مرحبا يا رمضان، مرحبا يا رمضان.
سيماهم في وجوههم من أثر السجود، ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل، كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار، وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما. صدق الله مولانا العظيم.
لا إله إلا الله اغفر لشيخ آدم العلوي.
لا إله إلا الله اغفر لشيخ آدم
لا إله إلا الله اغفر لشيخ آدم العلوي.
Yọ́nú sí Ádámà, oríjì Ádámà, yọ́nú sí Ádámà, La ilaha illallah اغفر لشيخ آدم
العلوي. لا إله إلا الله اغفر لشيخ آدم العلوي.
La ilaha illallah اغفر لشيخ آدم العلوي.
لا إله إلا الله اغفر لشيخ آدم العلوي.
Wọ́n sì lé Ọlọ́run náà ní màá rántí. Èmi ò ní darapọ̀ máláwo. Ìní sọ fún àtòrí káyé lè rọrùn fún mi. Ọlọ́run náà ní ìdúró tì í. Èyí sì máa rántí àwọn tá a béèrè lára wọn. Àwọn àlùfáà wọn àbálágége tàná. Bàbá wa ìsìnkú wọn, bàbá ẹlẹ́hà, ọlọ́ba àṣàlékún kí á ti gẹ̀ wọn. Gbogbo àwọn tí wọ́n di lójú fún wọn, ọlọ́dà kó bá dúró tì wọ́n látọ̀dọ̀ bàbá lágége tòní. Àti gbogbo àwọn kúlọ̀ àbáwọn tó kù yẹn, ọlọ́ba àṣàlékún òkú fún gbogbo wọn.
صلاة ربي سلام ربي على النبي صاحب الجلالة.
Sheikh Adam, bàbá Sheikh Kamel, bàbá wa Lágbàjì, gbogbo àwọn bàbá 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 tí wọ́n ti lọ, àwọn afáwà Sàyídì lórílẹ̀, àwọn bàbá oníyẹgí, bàbá wa Àdàbí, gbogbo àwọn Zùmùrà, gbogbo àwọn mẹ́nimẹ́ni lẹ́kọ̀ọ́ ń bí, tó jẹ́ sí pé àwọn ni wọ́n di Èkó mú látòrí ìmámù àná, ìmámù Garba, àti gbogbo àwọn àyímọ̀ àtàwọn àfáà gbàgbàgbà, bàbá wa Musa Jirjis, bàbá wa àfáà Alimi ńlọrin, tóbi tó di bàbá wa ìmámù àná. Ká ṣàdúrà fáwọn òkú ọ̀run, ká farabalẹ̀ ká fi ṣe Kul huwa Allahu mọ́kànlá mọ́kànlá, Ayatul Kursi, Ájà Kúdí tẹ àti gbogbo àwọn tó jọ wà lọ́jà yìí, lọ́kùnrin lóbìnrin tí wọ́n ti lọ ọ̀dọ̀ Ọlọ́run, ká fi ránṣẹ́ sí wọn. Olùkárí gbogbo òkú Islam, Kul huwa Allahu mọ́kànlá kájọ ké. Bismillahir Rahmanir Rahim.
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Allah, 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 Allah.
الله الله الله.
أحد. عن كل أحد.
يا من إليه المستند.
يا من إليه المستند.
وعليه المعتمد.
وعليه المعتمد.
عاليا على الأولى.
عاليا على العلا.
فوق الأولى.
فوق العلا.
فرد صمد.
فرد صمد.
منزه في ملكه.
منزه في ملكه.
ليس له شريك.
ليس له شريك.
ولا ولد.
ولا ولد.
ورزقه ميسر.
ورزقه ميسر.
يجري على كل أحد.
يجري على كل أحد.
يجري على طول المدد.
يجري على طول المدد.
يا سيدي.
يا سيدي.
خذ بيدي.
خذ بيدي.
من الضلال إلى الرشاد.
من الضلال إلى الرشاد.
ونجني.
ونجني.
من كل ضيق.
من كل ضيق.
ونكد.
ونكد.
يا إلهي.
يا إلهي.
ونكد.
ونكد.
يا إله الفضل.
يا إله الفضل.
بحق الله الصمد.
بحق الله الصمد.
لم يلد ولم يولد.
لم يلد ولم يولد.
ولم يكن له كفوا أحد.
ولم يكن له كفوا أحد.
Àti Mùsùlùmí àti Kírísítẹ́nì, kálukú ló ṣàgbákò àfẹni Ọlọ́run bá yọ. Èyí ti pé wáyá Mùsùlùmí bá kèfèrí jà, kèfèrí bá Mùsùlùmí jà kọ́ o. Kọ́ máa jẹ́ pọ́lọ́ ní bá gbogbo wa jà, ẹjẹ́ á máa pè é. Ẹjẹ́ á máa bẹ ẹ̀ṣẹ̀ kan làwọn kan ṣẹ̀, tẹ́lómi ọmọ wa jìyà ẹ̀ṣẹ̀ náà. Wọ́n wáyé pé àwọn bàbá wa tó ti lọ ni wọ́n ṣe dáa. Àbáwọn aya wa, àbáwọn olórí wa ń lù yìí. Láti dẹ̀jẹ́ lẹ́tẹ̀ ṣàbòsí làwọn wá ń jìyà rẹ̀ yìí. Nítorí pé iná máa bẹ ti jòkó yìí jàmá, bóyá kàwé lẹ lajú. Kò sí tọ́lọ́run ṣe fún ìlú láyé tí ò ṣe fún Nàìjíríà. Bẹ́ẹ̀ ni tìlú mi náà ló sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ibi tí wọ́n bá rí pé ọrọ̀ ajé pọ̀ sí ibẹ̀ ni wọ́n máa ń dá wàhálà múlẹ̀. Ẹ jẹ́ á máa bẹ lọ́hùn o. Àríra wa gbádùn ara wa báyìí. Òun ló jẹ́ àkọ́kọ́ lọ bí ó kọ lọ́hùn. Nínú àwẹ̀ la wà. Ẹ bá wá délé, ẹ máa ṣe kúrò wà láwù dáadáa. Ọ̀ságùn kò sì pọ̀. Bẹ́ẹ̀ wà nú mọ́tò, bẹ́ẹ̀ wà nú ṣọ́ọ̀bù yín. Kò ní jẹ́ kí alágbàná, alágbèédákọ́ wá ká yín mọ́ ṣọ́ọ̀bù. Kò sì ní jẹ́ àwọn ẹni bí ó pàdé yín lọ́nà. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Lam yakun lahu kufuwan ahad. Iṣẹ́ rẹ̀ pọ̀ tí ẹ bá ti ṣe lọ́wọ́, ẹ máa bára yín ní àgbáyé ibi tó dáa nínú àlá. Lọ́dọ̀ àwọn àfọ́ ní Súfí. Tí ẹ bá ti kúrò Allahu púpọ̀, yóò kú ní álámù násútì, yóò bọ́ sí álámù lè jábàrútì. Ọba tó ṣe tọ́pọ̀ yóò kú ní álámù lè jábàrútì, yóò bọ́ sí álámù àlùmálàkútì. Ọba tó kú bẹ́ẹ̀ yóò bọ́ sí álámù láhútì, yóò wá parí sí álámù láhútì. Àlàyé ẹ̀ ni wípé tí ẹ bá ṣe kúrò Allahu púpọ̀, tọ́pọ̀ tí òun lè ká mọ́, torókè Ọlọ́run àtókọ Ọlọ́run ni, ọ̀dákọ̀ ẹni kankan tí máa dùn mọ́ Ọlọ́run. Ibi tí ó ní pé Suratul Ikhlas ni, Suratul Tawhid ni, ìmọ́lọ́run lọ́kan, ìsàfọ̀mọ́ Ọlọ́run. Yóò máa fọlúwa rẹ̀ náà mọ́, ọmọ rẹ̀, ìyàwó rẹ̀, ọkọ rẹ̀, yóò sàfọ̀mọ́ fún wọn, ní rorò kúrò mọ́, wọn ní rò sí ọmọ, wọn náà ní rò sí yàn mọ́. Tí ẹ báyìí tí ń rorò kúrò, ò ní gbádùn. Lágbájá ọ̀dá, ìbí ọ̀dá, àti bí ọ̀dá, gbogbo ènìyàn ní òní dá lọ́dọ̀ rẹ̀. Ọ̀wá níjẹ́ wọn náà gbádùn ara rẹ̀. Tí ẹ bá ti kúrò wà láà lọ́dọ̀ àwọn afọ́niwó yìí, wọ́n fún yàn, má lọ sí. Yóò sọ púrísàn gbáyà rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, omi rẹ̀, igun rẹ̀, yóò tún sí. Ó ní lálàkàlà tó bẹ̀ mọ́. Àwọn àgbáyé márùn-ún tó mọ kalẹ̀ kan fún yín, ẹ ṣàlàyé díẹ̀. Tẹ́ bá ṣe tó bá pọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí máa rí pé àwọn èèyàn máa fẹ́ràn rẹ̀. Násútì àgbáyé àwọn èèyàn ní jẹ́bẹ̀. Nǹkan máa yàtọ̀ láàrin ṣọ́ọ̀bù rẹ̀, kọ́sọ́mà rẹ̀ máa wá.
Ìwọ náà mọ ráǹfààní jẹ, ọ̀ní sá fún ọmọ, ọ̀ní rorokúròrò ọmọ. Kúrò aláwò ní sọ fún yín o. Ìtẹ́ máa fẹ́ pèpè gèdè pọ̀fọ̀ wáwá wúkí wà káàkiri tó máa rí ikú rí kúrò aláwò rí rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, tó bá mọ́ ọlá tán, ọwà bọ́ sí alámùlì jábàrútì. Jábàrútì ni àwọn ẹranko, àwọn àlìjànú àti ẹranko. Ọlọ́run àárọ̀ wọn fún ọ. Àwọn ẹran tí ń bẹnu lé, àwọn adìẹ, àwọn dábà, wọ́n máa fẹ́ràn rẹ̀. Tó bá lọ kọ́kọ́kọ́kọ́kọ́, wọ́n máa ṣe kọ́kọ́kọ́kọ́ sí bí pé wọ́n kí ọ. Tẹ́rù ọmọ àbọ̀ pé ayé ṣe tádìí ẹ̀ ń tẹ̀lé mi kí rárá, àdúrà tó ń ṣe wọn ni wọ́n rí. Ìmọ́lẹ̀ àdúrà wọn ni wọ́n ń tẹ̀lé lára rẹ̀. Wọ́n lè kúté inú ilé rẹ̀, wọ́n ti kúrò aláwọ̀ púpọ̀, wọ́n máa bọ́ sí fàájì. Òkúté. Kọ́dà ó lè tí ọmọ káwọ́ sókè báyìí tí ọmọ kí mọ́ wájú rẹ̀ báyìí. Kúrò aláwọ̀ ní sọ fún yín o, wọ́n tún kù mí ó kù mí àmọ́ yìí kẹ mú dání, kí la jòkó sí lónìí. Ẹ sì rí pé ó wúlò fún yín pẹ̀lú òwúrọ̀ náà.
آمين.
Lẹ́yìn eléyìí jábàrútì ní àwọn àlùjànnú ọmọ wá wá.
عالم الملكوت.
Alámọ̀lì jábàrútì, àwọn àlùjànnú wọn á kí ọnú ilé, wọn á bẹ̀ wọn sí ní sábúrú fún ọ. Àlùjànnú burúkú tí wọ́n ń bẹ́nu ilé rẹ̀ tẹ́lẹ̀ yóò jáde. Orí ó kọ Ọlọ́run tó ń pè wọn, náàrù ní iná ní ọmọ jẹ́ fún wọn. Núrù ìmọ́lẹ̀ ní ọmọ jẹ́ fún ẹni rẹ̀, náàrù ìmọ́lẹ̀ ní ọmọ jẹ́ fún aláburú. Bí ẹni bá sì ń sàṣì bí ọba jáwọ́ nǹkan kọlù ú, ń tọ́ jagbára rẹ̀ lọ yọkọlù. Tí wò sí ní mọ́ mẹsẹ̀, òkúkú dákọ rẹ̀, kúrò aláwọ̀ ní ó dínà ní ọmọ lọ́jú. Alámùlẹ̀ jábà ló ti rẹ̀.
عالم الملكوت.
Tọba wá tán pọ̀ sí dáadáa, àwọn àbọ́sí àgbáyé àwọn màláíkà. Ọmọ ríra rẹ̀ kó ń fò lókè, òun rìn lérí omi, òun rìn nínú atẹ́gùn. Àwọn èèyàn sì máa rí ọbẹ̀, wọ́n máa rí ọgbà, ó dàbí pé lágbájá yìí o, ń parádà o. Alámùlẹ̀ málàkútì, màláíkà. Ó sì máa rí àwọn nǹkan tó ní lè sọ fáwọn èèyàn. Bóyá lójú rẹ̀ lójú fò, àbí kọ́lọ̀ máa ju àwọn ọ̀rọ̀ kan sí ọ lẹ́nu. Ọ ń dààmú lọ́wọ́ ọmọ tó ṣe ọjà wo ní kí n ta ọjà yìí ọ̀tà mọ́, kí ni kí n parọ́ ẹ̀, Ọlọ́run sì là á sí ọ lẹ́nu. Àbí kọ́ gbáràn sí rẹ̀ wá bá ọ, ní ìjòkó rẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nǹkan bẹ́ẹ̀ ní Ìsìlámù o, ẹ mọ̀ kó bẹ̀. Bí dààmú wá bá yín tí ọba tí ìdọ́gba, ẹ tẹ̀sí kúrò aláwọ̀ ẹ sátọ̀ bọ̀ wá lẹ́nu ká tó wù. Ẹ bá jẹ gbèsè tẹ́ rí san, ẹ tẹ̀sí kúrò aláwọ̀. Ọkọ rẹ bá dààmú tó rójú tí ẹ̀mọ́ tí ọ̀wọ́lé bọ̀rọ̀, tẹ́sí kúrò aláwọ̀. Ìyàwó rẹ ní àwọn èèyàn bá dúró dédé, tẹ́sí kúrò aláwọ̀. Ọlọ́pàá ń dá sọ̀rọ̀ yìí. Ẹnìkan lágége wá bá mi, alásìkí bí yín báyìí náà ni. Ó sì dá ìyàwó rẹ̀ lọ́jà lókoòwò. Ìyàwó wá rí sí tán. Ìyàwó wá tó ń rojú ẹlòmíì. Ọkùnrin yìí ń dọ́dọ̀ mi, ó sunkún ni o. Wọ́n sì gbọ́ngbà tó ń ṣe àdúrà mọ́ aládùúgbà ọmọ ní kúrò aláwọ̀ ló mọ́ sí. Bẹ́ẹ̀ lọ tí a fi hàn pé tí ń ṣe ìyàwó rẹ̀ nù. Ẹnìkan ní ń dààmú. Ẹni tí a máa dààmú ìyàwó rẹ̀, ọjọ́ ọmọ ọ̀dọ̀ ọkọ rẹ̀. Ẹgbọ́n lọ́dún mi. Ọmọbìnrin náà lè dá èsù tó wá kó sí lẹ́mìí kò yé ọkọ wa, kí ló wọ́n wá ṣe? Àwọn oníkọ́lọ̀ ṣe sùúrù. Ìgbà tó ti rò pé ìyàwó rẹ̀ dáa, tí ó sì ṣe wọ́n wọ́n tẹ́lẹ̀ wọn, ká bẹ́lọ̀ ńkọ́lọ̀ yọ kò lu wàhálà wọn. Ó ti bímọ fún ọ, torí tẹ̀wọ̀n níyàwó mi, wọ́n sì fẹ́ níyàwó mi. Gbogbo tó bá sì fẹ́ lò ti kọ́lé fún òun ti sì gbá, òun ti sàwó. Òun ti kọ́dà owó tó nífẹ̀ẹ́ ti fẹ́ ju tòun lọ. Àmọ́ tó bá òun yìí, àgbàlagbà tí ń sunkún ní Allahu yashhad ní àwẹ̀ láwà yìí. Ẹ bá dákọ̀ ẹ̀ ó sì kẹ́ mọ́. Àmọ́ kúlọ̀ Allahu, Allahu Akbar. Ẹgbọ́lọ̀ tóbi.
Allahu Akbar.
Ẹgbọ́lọ̀ tóbi.
Allahu Akbar.
Ẹgbọ́lọ̀ tóbi.
Allahu Akbar.
Ó wúlò fáláyé, wúlò fókù. Ìgbọ́tẹ́ ìjòkó ló wú mi lérí. Ìfarabalẹ̀ tẹ́ farabalẹ̀ tó wá dìde lọ kírun, ẹtújọ àtújọ lọ kírun. Ó sì ìgbà tọ́lọ̀ fẹ́ gbà lọ́wọ́ jù bẹ́ẹ̀ lọ. Orí pọ̀ lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run lájòkó yìí àti inú àwẹ̀ yìí, Ọlọ́run sàṣàánú ẹ̀ kọ̀ọ̀kan.
Àmín.
Wá kò ní alamul malakuti tá màláíkà ọmọ wá bá ṣe fàájì nulé. Wọ́n tilẹ̀kùn aburú orí ní ọmọ wọlé títí àwọn ọmọ rẹ̀ pàápàá yóò wá bọ́ sí
عالم الله.
igbá agbo àwọn àfáànù. Ẹ̀fì yíò ń lẹ̀ bẹ́ẹ̀. Bàbá tó kúrò aláwọ̀ bá pọ̀, yóò tó wá kó láhútì, yóò wá bọ́ sí áhútì. Lókè lókè lọ́dọ̀ ọba àlekè ọlánà.
Èèyàn máa rádánwò díẹ̀ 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 o. Awálé ayé wá kàdánwò ni. Sọgbọ́n bó sin lọ́wọ́ ọkàdánwò, bó sin lọ́wọ́ ọkàdánwò. Ìdánwò, àdánwò, àmìwò mẹ́tẹ̀ẹ̀ta nù. Tí a bá ti ń gòkè sí náà ní ìtumọ̀ kàdánwò, àmọ́ lọ́wọ́ máa yọ ọmọ ẹ̀. Tí a bá gòkè ní ọjà yìí náà sí wọn ní sẹ́ẹ̀tì ìdánwò. Sẹ́ẹ̀ ní ṣe mítìn lé lérí àsóhun nìkan ni. Lágbájá, ṣọ́ọ̀bù rẹ̀ yìí máa ń kún púpọ̀, ní máa ń rí kọ́sítọ́mà púpọ̀. Ìdánwò ọmọ ṣẹlẹ̀, àdánwò ọmọ ṣẹlẹ̀, àmìwò ọmọ àmọ́ lọ́wọ́ máa yọ Olúwa rẹ̀ mẹ́. Allah, Allah, Allah.
Allah, Allah, Allah.
Ẹgbóhùn sókè, Allah.
Allah, Allah, Allah.
Ẹkígbe Allah, Allah.
Allah, Allah, Allah.
Ọba tó ṣẹ̀dá wa, Allah.
Allah, Allah, Allah.
Tí sì ṣọ́ wa, Allah.
Allah, Allah, Allah.
Pèsè jíjẹ, Allah.
Allah, Allah, Allah.
Pèsè mímu, Allah.
Allah, Allah, Allah.
Pèsè àsìkí, Allah.
Allah, Allah, Allah.
Ọ̀rọ̀ wa dọ̀wọ́ rẹ̀ o, Allah.
Allah, Allah, Allah.
Ọ̀rọ̀ wa dọ̀wọ́ rẹ̀, Allah.
Allah, Allah, Allah.
Olùfisọ́sọ́ wa, Allah.
Allah, Allah, Allah.
Olùfikẹ́ fún wa, Allah.
Allah, Allah, Allah.
Olùdáàbòbò wa, Allah.
Allah, Allah, Allah.
Wa dọ̀wọ́ rẹ̀, Allah.
Allah, Allah, Allah.
Ọmọ wa dọ̀wọ́ rẹ̀, Allah.
Allah, Allah, Allah.
Ilé wa dọ̀wọ́ rẹ̀, Allah.
Allah, Allah, Allah.
Ilé wa dọ̀wọ́ rẹ̀, Allah.
Allah, Allah, Allah.
Má fi wá sílẹ̀.
Allah, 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 Allah. Allah, Allah, Allah. Allah,
Ẹ máa dà ní ẹ̀yìn. Ẹ máa dà ní ẹ̀yìn, à ń pè náà. Tó bá tóbi lọ́dọ̀ yìí sọ fọ́lọ́.
Allah,
ولم يولد الله.
Allah, Allah.
ولم يكن له
Allah, Allah.
كفوا أحد.
Gbogbo àwọn ará wa ní inú ọjà tá a wà yìí ní orílẹ̀ ìjọra ọlọ́pàá tá a wà yìí, ẹ dákun gbogbo àwọn ọ̀dọ́ ṣe ara àwọn àgbàlagbà wa tí wọ́n ń ṣe lọ́wọ́, ẹ jẹ́ ká kún wọn lórí dáadáa. Tá a bá wá rí i pé nǹkan kan ó fẹ́ dàbí ẹ̀yọ́ yìí máa ṣe tán, Ọlọ́run nìkan lọ́ba tó pé. Ẹ jẹ́ ká bá wọn sọ lọ́nà tí ò ní da ọ́fíìsì yín rú ni o. Tàbí pé ìdí ọ́fíìsì kan Ọlọ́run gbé fún yín o. Bẹ́ẹ̀ náà ni Nàìjíríà wa, sábà á rí i pé gbogbo àwọn tí wọ́n ń darí wa lẹ́nìí, àgbà gbogbo wọn náà ti dàgbà. Wọ́n sì ní àgbè wa, gbogbo wa náà la fi àfọwọ́kùn àgbè fún wọn, wọ́n ń ṣe lọ́wọ́. Ó wá ó ti kú pé ká kún wọn lórí ẹ̀. Èpè yìí pọ̀ ní Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Àfi ká fẹ́ pè é lẹ́nà bàbá fi dá wa pa síbi àdúrà, kádùá ló lè yanjú ẹ̀. Lẹ́nu ìgbà tí president wa débẹ̀ yìí nìsín, tẹ́yìn bá ń ka policy tí wọ́n ti sign, èmi kà ó sú mi, mi kà mọ́, torí pé wọ́n fi ń sign rẹ̀ àrísẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ sì ni kí ló fà tí wọ́n fi ń sign rẹ̀? Wọ́n fẹ́ kó ṣiṣẹ́ nù ìlú náà ní kí ló wá dé tí ò ṣiṣẹ́. Ibi tá a ti rí pé gbogbo wa la gbọ́dọ̀ jọ pawọ́pọ̀ sínú impact ọ̀dọ́ ònù, àfi ká kún wọn lápá. Ẹ máa wo àwọn ẹlẹ́sìn kejì tí àwọn bá dé orí ọ́tà wọn tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, wọ́n ní ẹ jẹ́ kọ́mọdé ó wá, ẹ jẹ́ kọ́mọdé ó wá, torí pé ọ̀dọ́mọdé jòjòló lọ̀rẹ́ Olódùmarè, ẹ jẹ́ kọ́mọdé ó wá, torí pé wọ́n mọ̀ pé táwọn bá ti rí wọn rọ, wọ́n ó rọ wọn síbi tí wọ́n fẹ́. Àwa táwa jẹ́ mùsùlùmí, gbogbo tó dára Ọlọ́run ti rọ wá, ó wá kú ká lè tẹ̀lé dáadáa o. Bẹ́ẹ̀ nínú society wa Ọlọ́run torí ẹ̀ dá ń lorúkọ ẹyọ kan tọ́lọ́run ti fún wa. Torí táwọn bá ń wá kí ni impact wa ní Islam tí wọ́n ti ń ṣe bọ̀ látàná làwọn àbá ti ní ká wí fún yín o. Ó wá kú inú society nítorí torí ẹ̀ dá wa, òun náà ní pé ní kí society wa ká live peacefully nínú society. Tó fi jẹ́ pé ẹ̀sìn wa kí lorúkọ tá ń pè al-Islam, ẹ̀sìn àlàáfíà, dínú salam, ẹ̀sìn àlàáfíà. Ń túmọ̀ sí pé àwa ọ̀dọ́ a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀. Báwo ni ọ̀dọ́ ń ṣe máa gbèrú sínú ìlú nínú tí a gbọ́dọ̀ mójútó nù.
Òun ni ó fà á àwọn bàbá wa wọ́n ní kí orin yìí, èmi kàn ń tọ́kẹ́ òní tí wọ́n ní ká wí fún yín náà ni orin yìí wọ́n ní ká kà á fún yín wípé ní shababun.
زللوا سبل المعالي.
Àwọn ọ̀dọ́ tí wọ́n fẹ́ kí gbogbo wa ká imitate, ká emulate wọn, òun ni àwọn ọ̀dọ́ kan tó jásí pé gbogbo àwọn ọ̀nà téèyàn bá fẹ́ gbà débi gíga, tẹ́ bá ti rí pé kò sọ́nà Ọlọ́run níbẹ̀, wọ́n máa jìnnà sí ni o. Wọ́n máa rọ̀ fún.
سوى الإسلام دينا.
Wọ́n wá mú Ìsìláàmù lẹ́sìn, wọ́n mú Ìsìláàmù ní constitution, wọ́n mú Ìsìláàmù ní manual, torí pé gbogbo táwọn wá kiri láyé inú Ìsìláàmù ní bẹ. Lẹ́yìn Second World War tí àwọn ọ̀jọ̀gbọ́n ayé tí wọ́n kó jọ wípé ní àwọn òfẹ́fẹ́ ogun mọ́, àwọn àrí wípé ní káwọn introduce tí wọ́n ń pè ní human rights. Gbogbo tí wọ́n wá ń sọ níjọ́ náà ní 1947 sí 48, gbogbo tí wọ́n ń sọ níjọ́ náà, àwa rí pé Ìsìláàmù ti sọ láti 1,100 ọdún 4 sẹ́yìn. Ìgbà tó wọ́n di 1990 sí 1991, pé 1991 yẹn náà ni Soviet Union òun lòún wó tán yányán, agbára Amẹ́ríkà kọ́ńkà gbogbo ẹ̀. A tún dìde wípé ní child right àbí children right, pé ẹ̀tọ́ àwọn ọmọ kéékèèké, gbogbo tí wọ́n wá sọ bẹ́ẹ̀, Ìsìláàmù ti sọ láti 1400 years sẹ́yìn. Ó túmọ̀ sí pé tá a bá ti padà sínú Ìsìláàmù yẹn, role tí Ìsìláàmù fẹ́ ká play, tá a bá lè play rẹ̀, nǹkan yọ̀ọ̀kan tó jẹ́ ká yẹ wá lójú náà nìyẹn.
تعهدهم فأنبتهم نباتا.
Ìsìláàmù ló prepare wọn gẹ́gẹ́ bí ó ṣe prepare gbogbo àwọn bàbá wa táyé fi ń rójú lẹ́nìí. Àǹbàtà ọ̀hún náà bàtà ń tọ́ ìbáni.
كريما.
Ó wá mú wọn dàgbà ní dídàgbà kan kẹ̀rímán tó di ọrọ̀ tó di àpọ́nlé lẹ́nìí.
طاب في الدنيا غصونا.
Tó jásí pé gbogbo ẹ̀ tuntun tó ń tara wọn náà jáde, wọ́n wá ń di ti ń fún àlàáfíà káàkiri ayé.
إذا شهدوا الوغى كانوا كماتا.
Ẹ wá rí kò sí bá sì fẹ́ àlàáfíà tá a bá rí corruption. Islam náà fẹ́ ká fight corruption. Bàbá wa Sheikh Adam wọ́n sọ̀rọ̀ nípa discipline àti corruption.
رحمه الله.
Àwọn bàbá wa, àwọn gbogbo ìgbà làwọn náà ń sọ̀rọ̀ nípa discipline àti corruption. Àwọn bò láti fight ẹ̀, ká fight ẹ̀ in the right way, kó má jẹ́ in the wrong way. Ló fi já sí pé tí wọ́n bá di àsìkò yìí pé ní ká ṣe jihad, ẹ̀rí pé gbogbo wọn ṣọ̀kan. Ọlọ́run fi ń sọ fún wa nígbẹ̀yìn Suratul Fath, Muhammadu Rasulullah walladhina ma'ahu ashiddahu ala al-kuffar ruhamahu bainahum tarahum ruk'an sujjadan.
أمام ركعا.
Ẹ̀wọ̀n tó pè wọ́n, ó ní ruhamahu bainahum ashiddahu ala al-kuffari. Àwọn ta ni wọ́n dájú kọ? Kí ló ṣe wá nù Nàìjíríà yìí tá a dájú kọ ra wa? Pátì kan pẹ̀lú pátì kan, wọ́n kọ́kọ́ wàhálà tí wọ́n ń bára wọn fà ń bò wá ya nínú pátì kan oṣù, àwọn apín sí bíi mẹ́rin mẹ́rin, wọ́n máa ń bára wọn jà. Bóun ni wọ́n ṣe wá ṣèlú? APC ló ń fẹ́ ṣe káwọn ẹlẹgbára wà lọ́wọ́ àwọn tán lẹ̀ ní rí ṣe dáadáa. Níjọ́ agbára tó kò lọ́wọ́ tí wọ́n tó bọ́ sọ́wọ́ pátì míì, àwọn tán náà tún ní níjọ́ káwa ń ṣe ẹ̀jẹ̀ káwa náà rí ṣe, ẹ̀yin náà rí ṣe dáadáa. Sẹ́ni pé gbogbo àlà ń jìyà rẹ̀ nílùú nìsín. Àfi ká pawọ́pọ̀ kádìjọ tó bá jẹ́ ní tí ò dá láàárín wa, kádìjọ correct ẹ̀, ká rectify rẹ̀.
يدكون لمعاكل ولحصونا.
Umu waradul hiyadọ mubarakatin fasalati anihum ma'ina. Ẹsẹ̀ rí tí a bá ti ṣọ̀kan, a rí wípé ní tá a fẹ́ túnṣe yóò padà di ma'an ma'ina. Tọ́lọ́run sọ famaya àti ikùn bí ma'in ma'in nígbẹ̀yìn Suratul Mulk. N tá a fẹ́ kó dáa, ẹkọ́nọ́mì wa tí a fẹ́ revive, gbogbo tó ti bàjẹ́ nílùú tá a bá ti fọwọ́ ṣọ̀kan yóò dáa.
وإن جن المساء فلا تراهم.
Àmọ́ gbogbo ń tá a fẹ́ kó dáhùn, ẹja máa ká padà síbi táwọn bàbá ti sọ ní ká padà sí náà ni o. Aláwọn tá ń sọ yìí, àwọn ọ̀dọ́ ní Ìsìláàmù lánàá pẹ̀lú ànábì, àwọn tí wọ́n ṣe é ní àwọn kọ̀ǹpánà ànábì, àwọn tán wá lẹ́yìn wọn tó lórí àwọn bàbá wa lánàá. Ìjà nàlímà sáhùfàlà tàrà hàn.
من الإشفاق إلا ساجدين.
Bá a ti ń gbìyànjú tá à ń struggle tá à ń ṣe politics, yálà àtàwọn olóṣèlú àbí tinú ọjà bí gbogbo ẹ̀, ká tún máa fàdúrà kún nà bàbá ti sọ tó ń ti tọ́ka fún wa yìí. Ká padà síbi àdúrà àdúrà, torí ní tá a fẹ́ àwọn ká lè ṣe, Ọlọ́run ni ó ṣe.
شباب لم تهتمه الليالي.
Ẹ ráwọn ọ̀dọ́ tó fẹ́ ká jẹ́ oní pé tí struggle bá dé, ẹ má jẹ́ kó gbé wa dìré kúrò lójú ọ̀nà.
ولم يسلم إلى الخصم لأرينا.
Ẹ sì má jẹ́ ilé wa ká má pọ̀ tá wọlé. Ìyá tá ń jẹ́ Nàìjíríà lé nínú o. Àwọn ọ̀tá tí wọ́n mẹ́ta, orúkọ tó bá wù wá ká pè wọ́n, bóyá àwọn fọ́rínà, Bóyá àwọn tí wọ́n colonize wa lánàá tí agbára wọn ti tún wà lọ́wọ́, ọwọ́ agbára wa ti tún wà lọ́wọ́ wọn lénìí, a ti fún a ti tẹ́ ní atẹ́wọ́gbọ̀n nǹkan fún wọn lé wọn. Nílé wa àwọn ni wọ́n control rẹ̀, ìyá tá ń jẹnu. Àwọn ọ̀dọ́ tá a fẹ́ ni pé ẹ má pọ̀ tá wọlé ní tí ó jẹ́ ká lálàáfíà nù.
وما عرفوا لأغاني مائات.
ولكن لعلا سيغات لهنا.
ولكن لهلا سيغات لهنا.
Àwọn bàbá ní ká sọ fún wa pé n ta fẹ́ alẹ́ àchífù ẹ̀ ní dáadáa nínú ìlú wa, àmọ́ ká má ṣeré. Ẹ rí i wípé ní pé àwọn politician wa náà nìsín eré ti pọ̀ jù. Àwọn ni wọ́n fi ọ́fíìsì lẹ̀ lánàá, gbogbo nǹkan mọ̀ pé n tó dáa tí ọkọ àwọn ṣe wọn ò sí. Àmọ́ kẹ́rẹ́ tí agbára bọ́ lọ́wọ́ wọn mọ̀ criticize àwọn tí wọ́n ń gbìyànjú àti ṣe tiwọn lọ́wọ́. À ń ṣeré ni, nígbà tó ń múra wọn ṣeré ni. Àwọn ọmọ arẹ́ rìn pé sẹ́ẹ̀ mọ gbogbo kínní ọdún 8 ni wọ́n lò lórí ipò, ṣé kò yí ẹ̀ ńgbà yẹn ni? Wọ́n mú wa ṣeré ni, ẹja fèrè lẹ̀ ká ṣiṣẹ́.
وقد دانوا بأعظمهم نضالا وعلما لا بأجرائهم عيونا.
Ẹ̀rí náà ni àfa tún sọ òun ni wípé ní kápáwọ́pọ̀ ni o, wàláhì ẹnìkan ò lè dá ṣe. Bàbá Tinubu kí ló fẹ́ dá ṣe? Lásìkò yìí tá mẹ́ńbì lọ́wọ́ nìsín, tí bàbá pé bóyá kò mọ̀ pé àwọn mẹ́ńbì, kò mọ̀ pé àwọn ṣe nǹkan kan. Bóòlù ṣe wá fẹ́ ṣètò bíbà yìí. Àwọn kan ló ti fi bẹ́ẹ̀ àdúgbò bẹ́ẹ̀ yìí kan mọ́ sí kúlúkálukú ṣe kọ́tà tiẹ̀ nítorí lè jí ó dànù káfíjà lẹ̀.
فيتخذون أخلاقا عذابا ويختلفون مجتمعا رزينا.
Wọ́n yá ohun tó sì tún ti bàjẹ́ lára wa òun ni moral, kò sí wà mọ́. Olúkálukú wá di pé àwọn ìwà kódà níbi ìwà náà láti ń bára wa jà. Tabarẹ́ nìkan tó fẹ́ ṣe dání ìsìn, wọ́n ní òjá, wọ́n ní òjá sí i, oríṣiríṣi orúkọ ni wọ́n máa pè é. Ó wá di wípé ní ohun tí ń ba nínú jẹ́ nínú society wa, nínú community wa, nínú nation wa, olúkálukú wa ń broadcast káàkiri. Tẹ́bá àwọn newscaster wa náà nísìn, àwọn tí wọ́n jẹ́ journalist wa, n tó dá nínú ìlú yìí, ó dọwọ́ tiwọn náà, ó ní kí wọ́n máa promote sílùú. Nígbà táwọn bàbá wa tí wọ́n rán wa lọ sí ilẹ̀ Lárúbáwá tí wọ́n rán wa lọ, àìfẹ́ gbọ́ nǹkan rẹ̀ kó ṣẹlẹ̀ Nàìjíríà, ẹ̀rú máa bolúkálukú tá a bá dé Nàìjíríà bó láti ṣe báyìí, ọlọ́mọ ṣàánú. Níjọ́ èmi ti dé nísìnyí tí lọ nọ́ọ̀tì, àwọn òròyìn tá a ti gbọ́ láti bí ọdún kan ọdún 2 sẹ́yìn pé bẹ́ẹ̀ ló ṣe rí, ọlọ́mọ á ṣàánú, torí pé gbogbo tí wọ́n ń gbé síta tí ò dáa ni. Ẹ jẹ́ ká promote tó dáa nù lù tiwa náà.
فما عرفوا الخلاءة في بنات ولا عرفوا تهنث في بنينا.
Ohun tí wọn náà mọ̀ wípé ní ọ̀jẹ́ gbà lọ́dọ̀ ẹnì kejì, má ṣe fún un. Ntọ́ mọ̀ wípé ní tí lágbájá ìbá ṣe nǹkan báyìí fún ọkùnrin tí Ọlọ́run níwà tí ò da, bóyá lára ọmọ rẹ ni àbí lára ọmọ tiẹ̀ nínú pátì tiẹ̀ ni àbí pátì tiẹ̀ náà àbíyàwó ẹ̀, ẹ má ká má ṣe é mọ́. Oríṣiríṣi sórí la máa gbọ́. Àwọn bàbá wa MKO Abiola, ẹ̀yin náà mọ̀ pé oríṣiríṣi narrative ni à ń gbọ́ lórí pé kí ló fà á tí wọ́n fi gbé ìbò fún. Oríṣiríṣi àwọn sórí ẹ máa gbọ́ tí wọ́n fọ́n káàkiri. Àwọn kan ní wọn àtọ̀rẹ́ rẹ̀ kan ní kankan ṣẹlẹ̀ láàrin wọn. Kí ló dé? Tẹ́ bá ti ṣe mímọ́ láàrin ara yín ni kò ní dàlú irú. Bẹ́ẹ̀ làwọn tèní náà kí wọ́n rọ́jú ṣe mímọ́, òun ni ó lè jẹ́ kó da tí ó fi da sí i. Àwọn bàbá ní ká sọ bẹ́ẹ̀ fún wa.
كذلك أخرج الإسلام قوما شبابا مخلصا حرا أمينا.
Wọ́n ní Ìsìláàmù ta fẹ́ mọ kí ni role àwọn youth nínú ẹ̀ tí ó jẹ́ kó transfer sínú society wa. A ní Ìsìláàmù ó ti produce àwọn ìjọ kan tó já sí pé ní ọ̀dọ́ ni wọ́n, tó já sí pé ní wọ́n ṣe mímọ́ fọ́lọ́run, wọ́n wá fọkànbalẹ̀, ó jẹ́ kínú ìlú tí wọ́n ti ń sẹ̀mí kílù yẹn náà ní fọkànbalẹ̀. Bẹ́ẹ̀ láti gbọ́dọ̀ rí. Ẹ wà bá Sheikh Adam Abdullahi Ìlọrí tó kálukú wa tá a bá ń sọ̀tàn wọn ní ìsìn ẹ̀lákùndà aburú tẹ́ fẹ́ sọ ń pa wọn dà. Wọ́n play kọ́tà títí wọn. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà lè ní ẹlòmíì tó lọ lé kí ó tó jásí pé kò bá máa fẹsẹ̀ gbálẹ̀ ní iṣẹ́ táwọn àbá Sheikh Adam ti ṣe ni. Pé ẹ̀yin níjọba ẹ máa bá wa pa wọ́n síṣẹ́. Ibi tí wọ́n wá ṣe déhùn, ó wá kú káwọn àfáà wa tèní náà kí wọ́n bá wa ṣe kọjá bẹ́ẹ̀. Torí wípé ní ẹwọ́n ọjọ́ tí bàbá Sheikh Adam tí wọ́n ti ṣiṣẹ́ wọn. Dèní tábàrí pé à ń kọ́ Islamic study, how Islam tata gbọ́dọ̀ sẹ́nu, iṣẹ́ tí Islam ń ṣe lára wa nù. Wọ́n bá wọn olóṣèlú sọ̀rọ̀ níjọ́ tí wọ́n ní àwọn àga bambabamba yìí àwọn olè gbé kalẹ̀ fún Babangida, kìnnì kan jẹ́ àgbọn kìnnì. Àtàwọn àfa wa dà.
Àwọn àfáà ni ẹgbẹ́ àwọn àga wọn, àgbà àwọn àga yẹn fáwọn àfáà níjọ́ náà. Iṣẹ́ tán bàbá wa tí wọ́n ṣe lánàá nù, kò dẹ̀ sí ní tó fà á tó kọjá pé alibarika Islam tí wọ́n ń jíṣẹ́ rẹ̀ fáyé, alukur'an tá Ànábì wa Muhammad mú wa, àtọ̀rọ̀ Ànábì wa Muhammad tí wọ́n sọ fún wa ní kọ́nà kó mọ́sá jẹ́ kí àrí àwọn bàbá wa pẹ́.
Ọ̀dọ́mọdé ni
Ẹni gbàgbọ́ sólúwa.
Ẹ̀ka náà mi gbọ́.
Ìgbàgbọ́ sólúwa.
Ẹ̀ka náà mi gbọ́.
Olúwa kó ṣàlékún.
Ìgbàgbọ́ Olúwa kó ṣàlékún ìgbàgbọ́ wa.
Àwọn kẹta fẹ́ sí pọ̀ láti fi kún dáfà wí. Ànábì Isa alayhi salatu wa salam. Jésù òun náà dá sí. Wọ́n ti mú Àdísà náà Muhammad alẹ́ kan. Ìtẹ́nu khamsa qabla khamsi. Ẹ̀yin ọ̀dọ́. Ẹ take opportunity lórí nǹkan márùn-ún kó tó bọ́.
شبابك قبل هرمك.
Ọ̀dọ́ làwà yí a lè sáré, a lè bẹ́, a lè fò. Kó tó dìgbà tá à ní ìṣe bẹ́ẹ̀ máa ọ̀dà 40, 50, 60. Tí a bá ti di 70, 80, ó di pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹnìkan ní sọ fún dé ìjòkó jẹ́ ọ̀rọ̀ wá. Alágbọ́ ọ̀gẹ̀ fìlà ọ̀gẹ̀ ètè ìwé tàbí 40, 50. Ọ̀gẹ̀ fìlà aṣọ ọmọ bọ́ọ̀lẹ̀ léjìká. Àmọ́ ọ̀dà 40, 50, 60, ẹja mi ṣe tọ́lọ́wọ́ kábi tó lọ Nàìjíríà sí. Ànábì ní ìgbé ewé rẹ tọ́jú ẹ̀kọ́ fi ṣe dáadáa.
وصحتك قبل سقمك.
Wọ́n ṣe hátàkà àlàáfíà rẹ. Nísìnyí kò sí pé ọfẹ́ lọ gba abẹ́rẹ́ ní ojú láti ìkó yìí o. Tí ìbá bá lọ sàtọ́fà, ó ní wà tí ẹ bá kọjá 60, 70. Ní wọ́n fi kẹ́ ọ̀lọ́run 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 dọ́kítọ̀. Orí fífọ́ inú rùn. Orí agbára tí mẹ́nu ara ti wíìk tó mọ̀ra dájú náà wò àsìkò àtàrà nìyí. Agbára ti padà lọlé. Kó tó dà bẹ́ẹ̀ ṣe hátàkà àlàáfíà rẹ kọ́mùnà sùkúrú kó tó dà rẹ̀ fi ṣe tọ́lọ́run. Wọ́n tó bá jòkó ó sì kàwó lálẹ́ tó bá fẹ́ sùn. Kọ́ ọmọ ní nǹkan rí kà. Lápẹ́ bá gbọ́dọ̀ lẹ́yìn ìyá. Sàgbé ẹ̀yin olówó ẹ̀ lè dé lálẹ́ kẹ́ mọ́kàwó. Ìlú lọ wọlé lọ́wọ́ náà káàkiri kí ló jáde. Ó sì máa ka owó ka tó jáde nínú àká bẹ́ẹ̀ náà ní kọ́ ọmọ ka iṣẹ́ rẹ̀ tó ṣe lénìí. Iṣẹ́ rẹ̀ mélòó mo ṣe, ta ló dá fún lọ́dọ̀ mi? Ta ni mo ràn lọ́wọ́ lónìí? Ta ni mo ṣe púpọ̀ àṣírí fún lónìí? Èèyàn mélòó mo bá tiẹ̀ jẹ́ lónìí? Èèyàn mélòó mo sọ̀rọ̀ ẹ̀ láì dáa? Máa ń kà á títí kó o fi gbé ọ lọ. Lọ́dọ̀ àwọn oníṣúgbò ní wọ́n pè ní báàbò muhasaba. Ṣe accountability ara rẹ̀ ká tó ṣe accountability rẹ̀. Ṣẹ̀gbọ́n náà wọ́n ṣe á ṣe wájú Ọlọ́run jọ kan. Àmọ́ tí èèyàn bá ti ṣírò ara rẹ̀ gbá ní ìṣeré fáwọn èèyàn. Kódà àwọn agbóni tó fi sọ pé o gbọ́dọ̀ sùn. Tó bá ti délé tó kàkàkà báyìí tó ka owó tán, wá ka iṣẹ́ ẹbí rẹ̀. Wá ka iṣẹ́ eré rẹ̀. Tó bá gbé níjọ́ yẹn, ọ ò ṣiṣẹ́ eré kankan, mọ́ ti sùn jáde. Á mọ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ eré kankan tó sùn. Bóyá ọlọ́ sí ìtọrẹ àánú ni o, Ọlọ́run ẹnìkan lọ́wọ́ ni o, wọ́n jáde sí ti gbé wọn gbà ní o. Tó ọ ní kó oníṣẹ́ eré kan ṣe lójúmọ́ kan o. Kó tó dàgbò tó ní ṣe máa.
وغناك قبل فقرك.
Ànábì sallallahu alaihi wasallam. Ẹ̀yin ọ̀dọ́, ẹ take opportunity lórí pé ní lọ́wọ́ lónìí kó tó nígbà tẹ̀ ní nínú. Oríkèé gbogbo ọjọ́ ayé náà lówó. Ẹlòmíì nu wa àárọ̀ lásìkí tiẹ̀. Ẹlòmíì nu wa ọwọ́ ọ̀sán lásìkí tiẹ̀. Ẹlòmíì nu wa ọwọ́ alẹ́ lásìkí tiẹ̀. Ẹ jẹ́ pín àárọ̀ láti under 20. Tó bá yára tó tètè lówó, ọkọ̀ nílé ìwé, ọkọ̀ nílé kéwò tètè bísínẹ́sì ọwọ́ rẹ̀ já sówó under 50 ò ti kàwó, 50 ò ti kàwó, káàkiri ẹ̀kọ́ yá pátápátá. Ó ti kàwó láti 15 years, 20 years, 30 years, owó àárọ̀ lọ́nà. Ọlọ́run máa ń sọ owó àárọ̀ fáwọn míì. Ẹlòmíràn ẹ̀sẹ̀ wàhálà látàárọ̀ ní kò ní ní kọ́bọ̀. Yóò gbà á lù, yóò ṣiṣẹ́, yóò kàwé, yóò kéwú, yóò ṣe gbogbo ẹ̀, yóò sóògùn, yóò gbé kan jẹ, yóò gbé kan mì. Ìrọ̀rùn. Ó di ọwọ́ ọ̀sán kó tó rí. Ọwọ́ ọ̀sán ní láti 40, 40, 50, 60. Ọwọ́ ọ̀sán. Á ti kẹ́ lómi ìjọwọ́ ọ̀sán.
Ìlọ́pàá tó jẹ́ pé lórí bá lọ sí ìjọba, ó dìgbà tí wọ́n bá dá dúró kó wá fẹ̀yìntì kó tó máa rí nǹkan kà. Ní pé ìrọ̀lẹ́ lọ́wọ́ fásitì ẹ̀ ẹnu kọ́tọ̀ tọ́lọ́ jẹ́ bá fún lẹ́yìn ìgbà wọn fẹ̀yìn ẹ̀ ìfẹ̀yìntì ní iṣẹ́ ìjọba ọdún mélòó ni? Kàràkàrà 60.
35 years.
Ṣé ẹ mọ̀ tó yẹ mọ́ tábàkà àwọn ètè ìkàwé ṣe pé ọmọ ní 60 years.
35 years.
Wọ́n lè kọ́ lọ jòkó kò wúlò lọ́bọ̀ wọ́n ti lò ó góòlù. Ọwọ́ àbúkọ́dà rọ lọ. Ọwọ́ alẹ́ pásítọ̀ owó oṣù tó bá gbà tó bá fún ní owó pẹ́ńsẹ̀ rẹ̀ ní ọ̀wọ́ abẹ́ sí kọ́lé tí ọ̀pọ̀ ọjọ́ tuntun lẹ́yìn kù. Ní ọ̀rẹ́ sì ṣe nǹkan rí. Á sì kẹ́ lómi ìrọ̀lẹ́ lọ́lọ́ fi sí. Á sì kẹ́ lómi ọjọ́ alẹ́ ní o. Kò ní rí láàárọ̀, kò ní rí lọ́sàn-án. Ọjọ́ alẹ́ ìtumọ̀ tọjọ́ alẹ́ ni pé yóò wá jẹ́ pé àwọn ọmọ rẹ̀ ẹ̀ gbọ́. Àwọn ẹ̀dá jẹ̀ lójú wọ́n yẹn jù ẹ má wà sójà mọ́. Ẹ bá bẹ́ẹ̀ nájú wá ni, ẹ má lọ bí iṣẹ́ mọ́, ẹ má wà tàṣí mọ́, ẹ má ṣe bíríkìlà mọ́, ẹ má ṣe kápẹ́ntà mọ́, ẹ má ṣe kíní mọ́, ẹ lọ jòkó. Àwọn ọmọ wọn wá fún lóúnjẹ lọ́jọ́ alẹ́. Tó bá tọ́ wọn ní o, ẹ bá mi gbọ́ yé. Pẹ́pẹ́ ọ̀rọ̀ àwọn náà ní ṣe nígbà tó wà ní ọ̀dọ́, ó tún ṣe hàn hàn nígbà tó wà ní sàmárì, ó tún ṣe hàn hàn nígbà tí ọmọ onírántí ẹ̀ tó lóun náà rántí wọn o. Bàbá tó bá tọ́mọ lọ mọ́ wà fún lábọ̀ lálẹ́ o. Ìyá tó bá tọ́mọ lọ mọ́ fún lábọ̀ lálẹ́ o. Ọjọ́ alẹ́ látàárọ̀ lẹ́nu ní ti fẹ́ lé o. Torí pé kò rọ́jú tọ́jú ìyàwó ẹ̀, kò sì tọ́jú ọmọ ẹ̀, ọmọ sì lọ́jọ́ alẹ́ o. A sì kẹ́ lórí ọjọ́ alẹ́ lọ́wọ́ fi sí ọmọ yẹn pẹ̀lú. Ọmọ ní obìnrin dáàdì ẹ wá lọ mọ́, ẹ wá lọ mọ́ Amẹ́ríkà. Dáàdì mọ́mí ẹ̀ka mọ́ Amẹ́ríkà ẹ wá sí mi lọ́dọ̀ mi. Tó bá tọ́ ọmọ ní o. Ọ̀dọ́ la fi ṣe gbogbo ẹ̀. Ọ̀dọ́ láì gbérúgbìn, àgbàlá ìjẹ́ náà tí lànà bí tó wí.
وفراغك قبل شغلك.
Àsìkò tó aráyè ẹja sí lọ́hùn gbà náà kó tó nípa ní aráyè mọ́. Òde ní ọ̀rẹ́ yìí ti pọ̀ jù. Pàtí ó pàtí wọ́n pè ọ́ lọ bọ̀ pé ọ́ lọ. Ọmọ rẹ̀ sì bẹ́lẹ̀ ọ̀tọ́jú ẹ̀, ìyàwó rẹ̀ bẹ́lẹ̀ ọ̀tọ́jú ẹ̀. Lọ́sàá rí pé gbogbo òde ọ̀wà fẹ̀ sáá. Ó sì rà kára ọ̀rá kíni ọ̀rá lẹ́sì. Sọ tọ́jú ọ̀la rẹ̀ kalẹ̀, sọ tọ́jú ọjọ́ alẹ́ kalẹ̀.
وحياتك قبل موتك.
Bàtà ń bẹ láyé tàbí ìkú ẹjẹ́ àbí tọ́jú bàtà kó láyé o. Ọjọ́ tá lè nu sàárè ọ̀pọ̀ ọjọ́ tá lò láyé lọ. Ọjọ́ tá wà ní iwájú Ọlọ́run pọ̀ jọjọ́ tá lò láyé lọ. Kò sí padà wá tún ṣe mọ́ o. Ṣe fáàrí mọ́ níwọ̀n o. Ló sì fi ìṣòro ṣe sọ ẹsẹ̀ wọn.
Ó bá dàgbà tán kò yá láti tún ṣiṣẹ́ máa.
Ó bá dàgbà tán kò yá láti tún ṣiṣẹ́ mọ́.
Àlàáfíà rẹ̀ kò lọ síbi tí ó sì sùn rẹ̀. Tó bá sa ìgbádùn kò yá láti tún ṣiṣẹ́ máa.
Tó bá sa ìgbádùn kò yá láti tún ṣiṣẹ́ mọ́.
Ìgbà ọmọ rẹ̀ ló síbi tí ó sì sùn rẹ̀. Tó bá sa ìní máa kò yá láti tún ṣiṣẹ́ máa.
Tó bá sa ìní máa kò yá láti tún ṣiṣẹ́ mọ́.
Ìgbà ẹ̀kọ́ rẹ̀ ló síbi tí ó sì sùn rẹ̀. Tó bá sa ìrọ́jú kò yá láti tún ṣiṣẹ́ máa.
Tó bá ṣe ìrọ́jú kò yá láti tún ṣiṣẹ́ mọ́.
Ọjọ́ ayé rẹ̀ ló síbi tí ó sì sùn rẹ̀. Tó bá sa ìsí máa kò yá láti tún ṣiṣẹ́ mọ́. Tó bá sa ìsí máa
kò yá láti tún ṣiṣẹ́ mọ́.
Ẹ má jẹ́ àrùn wà lọ́dún lọ báyìí o. Tilka al-ayyamu nudawiluha bayna an-nas. Wọ́n fún àwọn ọmọ ọlọ́mọ tọ́jú ọmọ tiẹ̀. Orí ọlọ́dọ̀ ọlọ́mọ àlùbáríkà àwọn yóò kàn gbé fáwọn ọmọ ọlọ́mọ ní o. Wọ́n àrí mọ́ òṣìṣẹ́. Ẹjọ́ ẹjọ́ dá fáwọn ọmọ ọlọ́mọ látara yín. Ẹni bá sunkún wá lọ yín tó wá tẹ́wọ́ báyẹn mẹ́jọ káwọ́ kò. Ẹ má kó sí o. Tó o máa pé kò sí kò sí kò sí yẹn ọgbẹ̀yìn ọ̀rọ̀ rẹ o. Olúwo lọ sọ pé kò sí. Ẹnikẹ́ni bá ti ní ọwọ́ sí ọ báyìí tó tẹ́wọ́ Wọ́n jọ káwọ́ kò torí wọn náà ń tẹ́wọ́ sọ́nà. Ṣé wọ́n lọ mọ́ fún wọn náà ni? Irhamu man fil ardi yarhamukum man fis sama. Ẹ ṣàánú ẹni tó lò sí ẹni tó há ìjọ yìí náà lọ́tí sọ lọ́run lọ́sàánú ẹ̀yìn náà. Ànábì sọ́làm lọ́sọ̀ mi ká dá wákà ọ̀. Ẹ̀kọ́ tí Jésù náà wí.
Oníwàásù.
Ẹ̀kọ́ ló ti wí.
Oníwàásù.
Oníwàásù orí Chapter 11 nínú Báíbùlù.
Chapter 11. Verse 9.
Orí 11 ẹsẹ̀ 9.
Dé verse 10.
Kí Jésù wí títí dé verse 10. Kí Jésù wí?
افرح أيها الشاب في حداثتك.
Tètè fi àdáàtà títà ewé rẹ. Tètè fi ṣe kan rẹ, máàkì ẹ̀, máàkì ẹ̀ fi ṣe dáadáa. Ẹni bí kékeré ló ti kọ́lé. Ìtọ́jú bàbá, tọ́jú ìyá. Gbogbo wà lọ́wọ́ rẹ̀, kí wọ́n sáré ní. Kí wọ́n ló bí ẹ. Kí wọ́n bàbá rẹ̀ tó ń sá fún ìyá rẹ̀. Wọ́n bá sá fún bàbá rẹ̀ tó ń sá fún ìyá rẹ̀ tó sì bọ́ sọ́wọ́ ìyàwó rẹ̀. Ọ̀ gbọ́ mi yé, ìyá rẹ̀ lọ sá fún. Ọ wà bọ́ sọ́wọ́ ìyàwó rẹ̀. Ọ sánú àkúté, ọ wà bọ́ sínú páńpẹ́. Wọ́n wá gbé ọba bolo. Ọ̀tọ́jú ìyá, ọ̀tọ́jú bàbá. Ìwọ tó sì jẹ́ pé ọkọ náà bákan náà, ọ̀ wá ìyàwó náà tó náà rí bákan bákan, wọn náà wà bọ́ sọ́wọ́ ọkọ àtẹ́wò. Tó ọmọ bàbá tó ọmọ ìyá mọ́. Gbogbo tó bá jẹ́ tọ́ ọ̀dọ́ làbí ṣe o. Wọ́n gbọ́ tí Jésù wí.
وليسرك قلبك في أيام شبابك.
Ìgbà tó bá fi kékeré rẹ̀ ṣe dáadáa, tó bá dọjọ́ alẹ́ ó rí nǹkan kà. Tó bá fi kékeré rẹ̀ ṣe kẹ́ ó ní rí nǹkan kà. Mi ń gbá bọ́ọ̀lù bẹ̀rẹ̀ ló jókòó sí, mi ń mutí bẹ̀rẹ̀ ló lọ, mi ń jó bẹ̀rẹ̀ ló wà, mi ń sáré wà bẹ̀rẹ̀, mi ń tẹ̀sí náà òtẹ́ẹ̀lì lọ́ lọ sùn. Ó tẹ̀ lórí wọ́kùnrin, ó tó lórí tó lè bàbá rẹ̀ sí. Ó ní ìyá bàbá rẹ̀ jìyà, ìyá rẹ̀ jìyà lọ. Ẹ̀yà gbádùn, à ń gbádùn lọ, ń wò lọ gbàdà. Ó ní táyà ẹ̀.
واسلك في طرق قلبك وبمرأى عينيك.
Ntọ́kọ̀ rẹ bá sọ fún ọ, wò dáadáa kó tó ṣe o. Wá wò pé tí mo fẹ́ ṣe ibo ní ọjà sí, kí ní ọ̀rẹ́ díẹ̀, kí ní ọ̀parí ẹ̀. Obìnrin méje lọ bá sùn lójúmọ́, kí ní ọ̀parí ẹ̀. Ìsàn rẹ̀ wíìkì náà ni. Wọ́n wá bá wọn dé, ó ní kò ṣeé ṣe mọ́. Ẹ máa wá lọ, wọ́n máa sùn. Bẹ́ẹ̀ náà ni obìnrin náà, ẹwà rẹ̀ ń pọ̀. Ló sì ní tó gbé Alhamdulillah, ìfi tọ́lọ̀ kò ní ìfi ráàyè. Mo fi ṣe dáadáa ni. Ó rò ó ẹrù dáadáa o. N tá fi ọ̀dọ́ sí, kó ní rìsọ́ọ̀tì rẹ̀ lọ́la káwò dáadáa. Jésù lọ sọ bẹ́ẹ̀.
لكن اعلم أن الله على كل هذه يأتي بك إلى الدينونة.
Olúwa pọ̀ ọjọ́ kan o, lọ́wọ́ sàkáǹtì iṣẹ́ rẹ̀, lọ́wọ́ sí gbèsè. Ẹlòmí ọ̀rọ̀ rẹ̀ gbogbo kúrò láyé ọlọ́mọdé ara rẹ̀ o. Ẹwà àgbà ẹ̀ ní bí lọ ọmọ bàbá tó bá ti fẹ́ lọ́dọ̀. Ẹwà ó bàjẹ́ tó tó lọ. Kò ní sówó mọ́, kò ní sóúnjẹ mọ́, ó sì kú ọ̀rọ̀. Èyí ń tó dé yọ bẹ̀rù. Bẹ́ẹ̀ ọ̀tí ẹ̀bẹ̀rù àti àmàtà rẹ̀ ní tọ́lọ tó dé, ẹjẹ́ á bẹ̀rù ọjọ́ alẹ́, ọjọ́ alẹ́. Tí bá àwọn àgbàlagbà kan tó tọ́ ara kiri, àbẹ́ àwọn àgbàlagbà tó ń yàgbẹ́ ara kiri, àbẹ́ àwọn àgbàlagbà kan táwọn náà ti sì rí ọjà ilẹ̀ tí ń sànù rẹ̀ tí kò rà sí, kò sì rí bẹ́ẹ̀ jọ àná, wọn ò lò dáa ni. Ẹjẹ́ á lò dáa o.
الآية العاشرة.
Ẹlẹ́kẹwàá, orí kẹwàá.
فانزع الغم من قلبك.
Kó bànújẹ́ kó lọ́kàn, má ba rẹ̀ nínú jẹ́. À kí ló ronú sí? Ẹwà ìyá kọ́lé, ìṣèlú mọ́tò ńlá, ẹgbà tí ẹ̀ nílò kìí ṣe tiẹ̀. Má fúnra ní problem. Bó o sun fún jùlọ lọ tiẹ̀ nílò. Ó wù ní parẹ́ lókì lórí apatẹ́sán òkè ọ̀. Lọ́wọ́ tó máa pàrọ̀ síbítù.
وأبعد الشر عن جسدك.
Gbogbo nǹkan kú má ṣe é. Bó o ti fẹ́ kán ṣe fún ẹ bá fà ti wí má ṣe fẹ́ lòmíì. Mójútó ìyàwó rẹ tí ó tó ọ. Mọ́nà bí wọ́n yàwó yàwó. Mójútó ọkọ rẹ tí ó tó ọ, mọ́nà tí wọ́n kọ ọlọ́kọ. Ní tí ń fa pírọ́blẹ́mù yẹn tí ò jáyé ó gbádùn.
لأن الحداثة والشباب باطل.
Jésù ní ẹ wo o, sẹ́rí ọ̀dọ́ tá a wà yìí kúkúrú púpọ̀. Ìyẹn wọ́n sì ṣe bẹ́ẹ̀ gan ni o. Ẹni Ọlọ́run bá kọ́ ọmọ ṣe ni. Ẹni Ọlọ́run bá kọ́ ọmọ ṣe kí ni òní yóò lágbàlagbà kan tí ọmọ tó sọ́nà. Àwọn ẹ̀dá ọmọ fún mi náà.
Ẹ̀dá kan máa fún ó lè tó kùnrin lè tó kùnrin. Ó lẹ́nìkan tí ó máa fún ọ ní tó ọ̀bá lẹ́nìkan pé ọ̀rẹ́ tó lọ jẹ́ tètè fún ọ láìpẹ́ mi ọ̀ dáàmú ọ̀ lásìdẹ́ǹtì àti incident àti accident ó sọ̀rọ̀ èyí sábà bọ́ mẹ́ o. Àfikẹ́ lágbà tí wọ́n fún ìmọ̀ lóbi jẹ́ sí pé nǹkan mẹ́rin ẹ̀mẹ́jọ jìnnà sáwọn ọmọ yàtẹ̀ yìí náà. Àkọ́kọ́, ilé ẹ̀kọ́ ìmọ̀ mọ́kọ́ mọ́kà kámọ́ kí kámọ̀ wí a nídìí Nàìjíríà sí. Ẹlẹ́ẹ̀kejì, ìmọ̀ ẹ̀sìn tọlọ́run, ẹ má yọ tọlọ́run kó bẹ́ẹ̀, dákun, ẹ dákun, ẹ dákun, ẹ má yọ tọlọ́run kó bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ ẹ̀dáyé wá fúnra yé o. Òun ló ní a máa lọ abára wa láyé ní àwakọ̀ o. Òun ló sì mójútó wa tá a fi dàgbà tá a kú kékeré. Ọlọ́run ló mójútó wa tá a fi dàgbà tá a fi rí kọ́tà pátá arákò. Àwọn kan òsì ní àdàgbà nínú ilé, inú ẹbí, kódà ládùúgbò. Ọlọ́run ló ṣàánú ìyá àti bàbá tá a fi dàgbà. Ẹ má jẹ́ agbóúnjẹ Ọlọ́run lọ o. Pátá kàwé tá a mọ̀ wí tá a lówó lọ́wọ́ tó. Ìjà àmọ́ bá ti pè é wọn máa dáhùn. Bá ti pè é sí tọ́lọ́run ẹ máa dáhùn. Ọlọ́run ló tún máa dá yín lóhùn. Ẹ̀sìn ẹlẹ́kẹta, ẹ̀kọ́ ìwà. Ìwà náà la sófò ẹ̀ láàrin àwùjọ wa Nàìjíríà àti mùsùlùmí. Kò sí ìwà dáadáa mọ́, kò sí tìjú mọ́, kò sáànú mọ́, kò sí ìfẹ́ mọ́. Tí ẹ bá fẹ́ràn rẹ, tí wọ́n fẹ́ràn rẹ torí tó fẹ́ gbà lọ́wọ́ rẹ ní o. Tí wọ́n bá ti rí gbà mọ́ ọ̀dọ̀ ọ̀tá rẹ lẹ́ẹ̀kan náà nù. Àmọ́ fẹ́ òdodo pé wọ́n láìkí ẹ̀, wọ́n fẹ́ràn ẹ̀ tíbítíré, kò ti wọ́n ò àkótán, kò ti wọ́n. Wọ́n yà láàrin ọkọ sáya, "I love you, I like you." Yàtọ̀ rẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin inú ẹ̀ náà ni kéèyàn wá ní ẹ̀kọ́ ayé, ẹ̀kọ́ ọmọ mọ́kànmọ́kà, ẹ̀kọ́ ẹ̀sìn ṣẹ̀rí àtọ̀nà, ẹ̀kọ́ ìwà. Irú àwọn ọlọ́ẹ̀ káwù fún bàbá, káwù fábúrò, káwù fẹ́gbọ́n, káwù fọ́kọ, káwù fáya, torí pé àgbẹ̀sìn ẹ̀ bá àbá ti ṣe wọ́n sì fáwọn náà padà. Ẹlẹ́ẹ̀kẹrin wá ní ẹ̀kọ́ ayé. Kí ní lọ láyé? Ẹ̀ máa gbọ́ rédíò lọ́pọ̀ mí àbẹ́ sábà gbọ́. Òjò tó bá gbọ́ rédíò tí ìlú bá dàrú, tó bá bọ́ta òkìkí lọ́pọ̀ sọ́wọ́ ọkùnrin àtọwọ́ gbogbo. Àwọn àwọn láàtọ́ bá ti gbọ́ láàbẹ́ àdúgbò kan dàrú máa gbàbẹ̀. A máa ti lọ láyé ni ọ̀nà ní báyé sọ̀rọ̀. Ǹtẹ́rù lánàá ní ọ̀sẹ̀lẹ̀ láàárọ̀ yìí fún ara Ọlọ́run ní ìdíkẹ́tì báyé. Ó sì yẹ sìtáàdì síbẹ̀ pé ìwọ máa bàá jẹ́. Ó sì lọ́mọ ṣẹ́ tí ṣiṣẹ́ fẹ́ sùn. Èyí ànábì ẹ̀ máa tó sí wọn lọ́mọ ṣẹ́, àwọn afáà ní wọn tó. Sìtáàdì náà wá bọ́ sáàrin àwọn afáà náà. Ọlọ́run ṣàánú wa lókù. Bóun Nàìjíríà ó ṣe dá àdúrà, àdúrà lẹ́yìn àdúrà káwájọ rò ó. Káwa náà mọ́ fún àwọn tí ń ba ẹ má lọ bá wọn, ẹ má ti bá dé jùlọ ẹ dákun tó wọn náà. Ẹ má di ayá kìlà. Àkókò ṣe sùúrù àtajà lójútó ẹ̀. Jẹ́mi náà ọlọ́jọ́ yìí wọ́n ni wọ́n jọ yìí wọ́n dákun. Ẹ sì má di kidnapper. Ẹ má di dàkúdà torí pé nǹkan ju ìmọ̀ràn tẹ́lẹ̀ káwá fún ìwọ̀n ọ̀dánù. Ọba tí sàásìkò wà sàásìkò fún.
Àmín.
Ẹni ní rí ní ọlọ́jọ́ máa rí sí.
Àmín.
Ẹni tí ó ti máa rí ọlọ́dàkùnjọ́ máa rí.
Àmín.
Ẹ̀fọn ni ẹ̀yìn dàbí sábà ló ń dì. Lọ́wọ́ àṣàdúrà. Ẹ bá ṣe suratul Mulk kan. Ẹ wá ṣe ẹ bá ṣe lè gbé ìsáàbì fún wọn farabalẹ̀. Ọlọ́run ló fún wa ní kọ̀sílà náà. Àwọn ànábì Ọlọ́run la fi ṣàdúrà. Àwọn ànábì Ọlọ́run pátápátá. Wọ́n sì pọ̀ mẹ́. Lọ́wọ́ làwọn ọmọ tó bá dúrà méjì ni àti ṣe kúrò ọlọ́run rẹ̀ kan ìsìnlẹ̀ ìmọ̀ lọ sí ilé. Ọ̀rọ̀ làwọn bá yín sọ yìí. Èmi máa láì fi mi ìwọ náà mọ tiẹ̀. Láì fi mi náà ni ò jẹ́ wọn lóòrùn ṣe. Gbé kó mi pé wọ́n ṣe mí, ìwọ náà fi ṣe rẹ̀. Wọ́n ṣe mí ni wọ́n ṣe mí ni kí ìwọ náà fi ṣe rẹ̀ tó ṣe tọ́lọ̀ ní ṣe, tó ṣẹ̀tọ́ bàbá rẹ̀, tó ṣẹ̀tọ́ ìyàwó rẹ̀, sára àwọn obìnrin náà wò yìí nínú kó yìí. Ọlọ́run fẹ́ràn wọn jù wá lọ. Ẹ̀sìn bọ́lọ̀ fún mi. Kò tó. Ẹ fi kún un. Ọlọ́run yẹ̀ wọ́n ti wà ní. Wọ́n wá fẹ́ ká máa tọ́jú wọn. Wọn á lè ṣe tó dùn wọn. Tó bá ti fẹ́. Ẹ má yàn obìnrin yẹn o. Ẹ̀yin sábà ẹ dákun. Tẹ bá fẹ́ kọjú alẹ́ yẹn alẹ́ yẹn ọ̀dà. Ẹ má yàn obìnrin yẹn o. Tẹ bá fẹ́ kọjú alẹ́ yẹn ọ̀dà. Ẹ má yàn obìnrin yẹn o. Mo tẹnu wọn fún yín o. Tẹ bá fẹ́ kọjú alẹ́ yẹn ọ̀dà. Ẹ má yàn obìnrin yẹn o.
Lópin ìgbà tí ń bá rántí ní bá ń gbá abájá sí báyìí fún mi, Ọlọ́run ti máa fi yá yẹ. Láì lóṣù láì láìjẹ. Kátó wá sọ ìyàwó rẹ̀ máa tọ́jú wọn, bọ́n bá ti ń tọ́jú ìyàwó tó lọ́mọ yìí sí. Kùránì sọ, àdìsí sọ. Wọ́n bá ti ń tọ́jú ọmọ tó lọ́mọ fi sí. Ká máa gbá wọn létí, ká máa lù wọ́n, ká máa dẹ́rù bà wọ́n, ẹ má ṣe bẹ́ẹ̀ má yẹn ọ̀dọ́. Èyí ló lójútu tí máa ń ṣe. Àṣírí ìfẹ́ wọn sọ fún yín, wallahi alazim. Tí ẹ bá jẹ́ kẹ́ owó ìjọba yẹn wá jẹ, ẹgbẹ́ akéré, ó fẹ́ bá fún ọ ní ìlú òkú rẹ̀ ní. Nítorí fún mi 100 yìí, thousand ní lọ́wọ́ ní ìlú òkú. Fún èyí sábà sọ pé ẹsẹ̀ mo dúpẹ́, sáà máa fọ̀. Ọlọ́run máa ti kéde yóò máa fọ̀ ọ́. Bọ́jọ́ ọmọ náà ní máa fún un. Bọ́jẹ́ bí ní máa fún un. Kíyàwó rẹ̀ ọmọ rí ọ pé bàbá mi ní ìyá mi ni mo gbádùn ilé ẹ̀. Bó wọn bá ṣe dáadáa lọ́wọ́ kì í fọ́ ọmọ òkú. Àmọ́ kò máa gbá ìyàwó létí, ẹ máa rí lẹ́pa, ẹ máa fi nípa, ẹ máa tó wá ṣe bí ọkọ ọmọ yín rárá, ó ti bá àdìwọ́ náà rẹ̀ jẹ́. Ẹ̀yin ọ̀dọ́ ìtẹ́ ní ká sọ fún yín, ẹ jẹ́ ká ṣàdúrà. Bí tá a bá kò sọ́rọ̀ ọ̀tún wá sí. Ẹ̀yin ìyá wa náà yín ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin ìyá wa.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ o. Ẹ lágbára gan o. Ọlọ́run ló dẹ̀ fún yín. Ẹ sì yẹ̀ jẹ́ o. Ẹ wá fagbára yín ẹ fi tún kọ̀ọ̀kan yín sí. Ẹ tún tọ̀ ọmọ yín sí nìyẹn. Ọmọkùnrin lẹ bí ni o, ọmọbìnrin lẹ bí ni o. Ọ̀nà ọ̀run náà gbégbà. Ẹ má wo tàwọn ọkùnrin táǹsì náà rán táǹsì kàtàkàtà. Ẹ má wo tíya, ẹ jọ̀ọ́.
Marhaban ya Ramadan, marhaban ya Ramadan.
Marhaban ya